Ọ̀la òde yìí ni yóò jáde o. Kí ni yóò jáde ní ọ̀la òde yìí? Fíìmù tí a ti ń retí apá kejì rẹ̀ láti 15th of August, ìyẹn Derin vs Life. Ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ wọn pé kí wọ́n má bínú bí àwọn ṣe disappoint wọn ní 15th of August tí àwọn ti sọ pé àwọn gbé Derin vs Life apá kejì jáde, ṣùgbọ́n fún ìdí kan àbí méjì tí àwọn ò lè gbé jáde, tí wọ́n sì sọ fún wa pé Friday 21st of August ni àwọn gbé Derin vs Life jáde ní orí Ìrèwọlé Ọláníyan TV, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ wọn pé kí wọ́n má bínú sí àwọn látijọ́ yìí tí àwọn sọ pé àwọn fẹ́ gbé apá kejì Derin vs Life jáde.
I just want to come here and sincerely apologize to everyone who has been waiting for Derin vs Life Part 2. Guys, I'm very sorry. I have been so quiet because I was disappointed in myself and I was embarrassed. I didn't know how to face you guys because this is not the first time this will be happening. And for a film like Derin, I know so many people are anxiously waiting. I mean, everybody, I mean, so many people wants to know how the story ends. And I don't know, I announced the release date, the date came, you guys got excited, and the movie wasn't there. Oh, yeah, that must be very, very heartbreaking, very, very disappointing. But I'm sorry. I'm really sorry. I'm not here trying to give you excuses or point fingers on anybody or put the blame on anybody. I take full responsibility. After all, it's my film, it's my movie. I announced the date. I'm sorry. I'm really sorry. Really, really. I'm also taking steps to ensure this doesn't happen again moving forward. I am really, really, really taking steps. I'm sorry, guys. I'm so sorry. And yeah, finally, I am happy to announce to you that tomorrow, Friday, 6 p.m., Derin vs Life will be showing on Irewole Olaniyan TV. 6 p.m. tomorrow, Derin vs Life will be showing on Irewole Olaniyan TV. Please, guys, be there. Don't give up on me. I am so sorry. Please, your love and support, it means the whole world to me. The love and support you showed part one, please, let's even go bigger this time around. Please, guys, I am very, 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 very sorry from the bottom of my heart.